Ẹ káàbọ̀ padà. Ojú ń tó níròyìn, ìròyìn lójú ń tó ní ìkànnì Ìyámọ̀yé TV and Radio nílùú Abẹ́òkúta. Ọládòkè Adéolú ń lórúkọ tèmi. Èmi lọ́mọba Gúnlóyè bí òyìnbó ogunlẹ̀ ìjọ àgbéṣẹ̀yẹ ọmọ òlóba méjì lóyè. Ìran bàbá wa níjọba Gúnlóyè, ìran bàbá wa níjẹ ọsọlọ gbọ́. Láìfàkókò ṣòfò, ká máa taari kókó, ká máa taari ìròyìn sóde lóní sàn-án lẹ́yìn tá a ti mú kókó wá ṣe tí ìgbọ̀ wá fún tòní. Mo náà mú ìwé ìròyìn níbi tí mo ti rí ìròyìn eléyìí tó ti ń sọ̀rọ̀ ìṣáájú, tó ń sọ pé ṣé Wòsàndèmí àti Abẹ́lẹ́jayán ọmọ ìyá ni wọ́n, bó bá tó àkókò olóòka kò ní ṣàìgbòka, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́, ó dìgbà náà. Adé fún ìròyìn yìí níbi tí a ti kà á nínú ìwé ìròyìn Daily Trust pé ẹni tó ń léwájú nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ní èyí tó tún jẹ́ agbẹnusọ fún ìpolongo ìbò ẹni tó jẹ́ ọmọ oyè sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ìyẹn Daniel Bwala, ó ti ṣàlàyé ọ̀rọ̀ ní ànóde yìí níbi tó ti ṣàlàyé pé ní gbogbo ọ̀nà ní ẹgbẹ́ òṣèlú PDP máa fi lé Tinubu dànù bí ẹni lé ajá ni o. Ó ní Tinubu yóò di ẹni tí wọ́n máa lé dànù, tí ẹgbẹ́ òṣèlú PDP tó sì máa gbapò rẹ̀ lẹ́yìn oṣù 6 tí wọ́n bá búra fún Tinubu gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní àwọn ò já pátá o. Ó ní kí wọ́n dìbò, kí wọ́n yan Tinubu sórí àpèrè o, kí wọ́n búra fún un. Ó ní kò ṣe nǹkan kan. Ó ní òun nígbàgbọ́ wípé nígbẹ̀yìn gbẹ̀yìn Tinubu kò lè lò kọjá oṣù 6. Ó ní ẹgbẹ́ òṣèlú PDP ó máa gba ipò rẹ̀ padà. Ẹgbẹ́ òṣèlú PDP àti Àtíkù ni wọ́n ń bá Tinubu ni wọ́n ń bá fa kùkùrákù níbi àjọ elétò ìdìbò nílẹ̀ Nàìjíríà, níbi àjọ elétò ìdìbò níbi wọ́n ṣe kéde Tinubu gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò sípò ààrẹ o, nínú ètò ìdìbò ní èyí tó wáyé ní ọjọ́ 18 oṣù kejì ọdún yìí, gẹ́gẹ́ bí ó ti wà nínú àkọsílẹ̀ ní èyí tí wọ́n ń jẹ́jọ́ tí Àtíkù àti ẹgbẹ́ òṣèlú PDP pè. Àwọn olùjẹ́jọ́ náà ní àjọ elétò ìdìbò nílẹ̀ Nàìjíríà, Tinubu fúnra rẹ̀ ní èyí tí wọ́n kéde gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí, àti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ní ẹgbẹ́ òṣèlú PDP àti Àtíkù ni wọ́n ń bá fa kùkùrákù. Wọ́n ní ní gbogbo ọ̀nà ó fojú hàn gbangba gbangba pé Tinubu kọ́ ló jáwé olúborí. Wọ́n ní ọgbọ́n awúrúju òun èké ọmọ ìyá jìbìtì ni wọ́n lò tí wọ́n fi kéde Tinubu. Ní òní ní ìgbìmọ̀ tó ń gbọ́ awuyewuye tó jẹyọ lẹ́yìn ìdìbò sípò ààrẹ yóò tún máa tẹ̀síwájú nínú ìpẹ̀jọ́ tí ẹgbẹ́ òṣèlú PDP àti Àtíkù pè tako Tinubu, tó fi mọ́ àjọ INEC òun àwọn tí ọ̀rọ̀ kàn. Nígbà tí Bwala tó ń sọ̀rọ̀, ó ní tí wọ́n bá tilẹ̀ búra fún Tinubu, ó ní kò lè lò kọjá oṣù 6. Ó wá pẹ̀jù ààrẹ gbẹ̀rú ẹ̀ rí, kò lè lò kọjá oṣù 7 o, nítorí pé gbogbo ìgbésẹ̀ ní ẹgbẹ́ òṣèlú PDP tó fi mọ́ ọmọ oyè rẹ̀ ń gbé láti rí i pé wọ́n gba ẹ̀tọ́ wọn padà kúrò lọ́wọ́ Tinubu. Ìwé ìròyìn Daily Trust ló sì ní púpọ̀ ìròyìn láàárọ̀ ní. A tún tẹ̀síwájú nínú ìròyìn ojú tó ní ìròyìn ojú tó ní ìkànnì Ìyámọ̀yé TV and Radio. Ajá alájà lánàá ní kùmọ̀ lẹ́yìn bí ẹ bá wá wọ́ni délé baálẹ̀ tí ẹ ń fẹ̀sùn kan ni pé ìyàwó làjà lágbá lójú, ó ṣeé ṣe kó dogun kó dọdẹ. Ẹ̀ṣẹ̀ kóńgò kan láṣẹ, ẹ má gbìyànjú àti máa fi gorodóòmù wọn ìyà fún yàn tẹ́ ẹ fẹ́ fi jẹ ni o, torí pé bẹ́ẹ̀ bá ṣe mọ̀nàmọ́ná ó ṣeé ṣe kọ́rọ̀ yìí dàndé o. Adẹ́ fún ìròyìn yìí níbi tí a ti kà á pé ẹgbẹ́ kan ó ti kọ̀wé ránṣẹ́ o sí gíwá òun ọ̀gá àgbà níléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ Nàìjíríà, ìyẹn Usman Alkali Baba, níbi wọ́n ṣe ń kìlọ̀ pé kí iléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n má ṣe fìpà kún ìràn nípa ìpẹ̀jọ́ ní èyí tí wọ́n pè lórí ohun tó kù díẹ̀ káàtó, nítorí pé kí wọ́n má fi ọ̀rọ̀ kọ́rọ̀kọ́rọ̀ míì kán má fi kọ́ ṣeun lọ́rùn o. Ìwé ìròyìn The Punch Ló sì ní púpọ̀ ìròyìn láàárọ̀ òní. Ẹ káàbọ̀ padà. Ojú tó níròyìn, ìròyìn lójú tó ní ìkànnì Ẹ̀yámòye TV and Radio nílùú Abẹ́òkúta. Bí ológbò bá ń dọdẹ àti pa èkúté nínú ilé, tí ajá náà bá ń gbó kíkankíkan nígbà tó ráwọn àjèjì èèyàn tí olówó wọn làwọn méjèèjì ń ṣe o, nítorí pé wọ́n ń dáàbò bo olówó wọn ni. Bí ológbò ṣe ń gbìyànjú láti lè jẹ́ kí olówó rẹ̀ mímú kórí múmi látàrí pé gbogbo èkúté tó wà nínú ilé olówó ni yóò pa, bẹ́ẹ̀ kẹ̀ ni olówó náà yóò tún fẹ̀dọ̀ lórí òróró láti lè jẹ́ kí ó sùn hanrun nígbà tí ọkùnrin rẹ̀ bá balẹ̀ pé ajá tí yóò ṣọ́ òun kúkú wà níbẹ̀. Adá fún ìròyìn yìí níbi tí a ti kà nínú ìwé ìròyìn The Punch pé àwọn tí wọ́n jẹ́ olóyè nínú àjọ ní èyí tó ń rí sí aré bọ́ọ̀lù nílẹ̀ Nàìjíríà àti àjọ ẹ̀ṣọ́ aláàbò ààbò ara ẹni làbò ló, ìyẹn àjọ tí a mọ̀ sí àjọ Civil Defence nílẹ̀ Nàìjíríà, ni wọ́n ti fìmọ̀ ṣọ̀kan ní àná òde yìí lójúnà àti pèsè ètò ààbò ní èyí tí ó lọ́ọ̀rìn nínú gbogbo ìdíje aré bọ́ọ̀lù tí yóò máa wáyé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ní gbogbo ọ̀nà ni àwọn yóò rí pé àwọn pèsè ètò ààbò. Nígbà tó ń sọ̀rọ̀ lákòókò tó kàn sí gíwá òun ọ̀gá àgbà àjọ Civil Defence nílẹ̀ Nàìjíríà, ìyẹn Ọ̀mọ̀wé Ahmed Abubakar Audi, ẹni tó jẹ́ ààrẹ fún àjọ aré bọ́ọ̀lù nílẹ̀ Nàìjíríà, ìyẹn Ibrahim Gusau, ó kọrin kí àwọn òṣìṣẹ́ àjọ Civil Defence fún bí wọ́n ṣe pèsè ètò ààbò láwọn ibi ìdíje bọ́ọ̀lù tí ó ń wáyé o. Bákan náà ló jẹ́ kó di mọ̀ pé nípa ṣíṣe àwọn eléyìí ni yóò máa tẹ̀síwájú lójúnà àti rí i pé ètò ààbò wà ní digbí ní gbogbo àwọn ibi tí ààrẹ bọ́ọ̀lù yóò ti máa wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn The Punch ló sì ní púpọ̀ ìròyìn eléyìí láàárọ̀ òní. Bákan náà, mo tún rí ìròyìn eléyìí náà gẹ́gẹ́ bí a ti kà á nínú ìwé ìròyìn Daily Trust pé olú iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ló ti rọ́wọ́ tó ọkùnrin kan. Ọkùnrin yìí tó jẹ́ afurasí ọ̀daràn náà pe orúkọ rẹ̀ ní Isa Májàfara, látàrí bí wọ́n ṣe ka mú pẹ̀lú aṣọ ọlọ́pàá lọ́rùn rẹ̀. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe jẹ́ kó di mímọ̀, Májàfara yìí ní ọwọ́ tó lójú ọ̀nà ọjà Ìyànàbà ní ìlú Èkó látàrí bí wọ́n ṣe rí ṣòkòtò ọlọ́pàá méjì, aṣọ ọlọ́pàá méjì àti aṣọ oríṣi mìíràn tó jẹ́ pé àwọn ọlọ́pàá ni wọ́n ń lo àwọn aṣọ wọ̀nyí, ìyẹn camouflage, àti aṣọ ọlọ́pàá méjì oríṣi tó jẹ́ tíṣẹ̀tì wọ́n rí ní ọwọ́ ọ̀daràn yìí tó fi mọ́ fìlà ọlọ́pàá níbi tí wọ́n ti kà mú nígbà tí wọ́n ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Ó jẹ́wọ́ ò bírọ́ ni bóòtọ́ ni àkùkù mọ̀. Ó jẹ́ kó di mọ̀ wípé kì í ṣe pé bóyá òun kàn déédéé ń wọ aṣọ náà o. Ó ní inú ilé ìkólẹ̀dàsí kan ni òun ti rí àwọn aṣọ náà he o. Bákan náà nílé iṣẹ́ ọlọ́pàá jẹ́ kó di mọ̀ pé ó ti wà nínú àkóló àwọn o, àti pé lẹ́yìn tí iṣẹ́ ìwádìí tó bá ti parí lórí rẹ̀ pẹ̀lú ẹ̀rí máa jẹ́mi ìṣòro lọ́lọ́kan òjọ̀kan, wọ́n ní àwọn yóò fi ojú ọ̀daràn yìí ba ilé ẹjọ́ kó lọ káwọ́ pọ̀nyìn rojọ́ níwájú adájọ́. Ojú ń tó níròyìn, ìròyìn lójú ń tó ní ìkànnì Al-Iyamoye TV and Radio nílùú Abẹ́òkúta. Mo tún ta kọ́ṣọ́kọ̀ṣọ́kọ́ṣọ́, mo ti náwó mú ìròyìn eléyìí náà níbi tí ó ti ń sọ ọ̀rọ̀ àkòrí ọ̀rọ̀ àsọsíwájú tó ń sọ pé bí gbèsè kò báyìí tí ì tó ńṣe là á jẹkú gbèsè o. Bẹ́ẹ̀ kẹ̀.
Bí a bá mọ ohun tí à ń jẹ gbèsè lé lórí àbùṣebùṣe, ẹ̀yin tí ẹ̀ ń pariwo pé kí ni mo tún ń yáwó fún, kí ni mo tún ń fowó ṣe, kò sí léyìí tó kàn yín, bó ti fi gbogbo yín gún lágídí o. Adé fún ìròyìn yìí níbi tí a ti kà pé ní àná, ààrẹ Muhammadu Buhari ó ti kàn sí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin nílẹ̀ Nàìjíríà pé lórí wàrà ṣẹṣà kí wọ́n má fà àkókò ṣòfò, pé kí wọ́n buwọ́ lu owó kan ní èyí tí èyí owó náà jẹ́ 800 mílíọ̀nù dọ́là, ìyẹn $800 million, léyìí tí owó náà yóò wúlò láti gbọ́ bùkátà dídóòlà àwùjọ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Owó yìí ló fẹ́ yá láti ilé ìfowópamọ́ àgbáyé o. Ó jẹ́ kó di mímọ̀ wípé ó sọ fún ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin, ìyẹn Fẹ́mi Gbàjàbíàmílà, ní bó ṣe kà á ṣe tí gbọ́ àwọn ọmọlé ní àná òde yìí lákòókò tí ẹsẹ̀ wọn tó pé ṣibáṣibá nínú ìpàdé tí wọ́n ṣe. Bí a kò bá gbàgbé, ọ̀sẹ̀ tó kọjá ní Buhari ló sọ̀rọ̀ yìí kan náà ní èyí tí àwọn èèyàn ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa owó tó fẹ́ yá yìí, ṣùgbọ́n Buhari jẹ́ kó di mọ̀ wípé dandan tàìdan, nítorí pé owó tí òun fẹ́ yá yìí ó jẹ́ owó tó ṣe pàtàkì fún ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà náà ni o. Ìwé ìròyìn The Guardian ló sì ní púpọ̀ ròyìn yẹn láàárọ̀ òní. Ojú tó níròyìn, ìròyìn lójú tó ní ìkànnì Ìyámòye TV and Radio nílùú Abẹ́òkúta. Aṣòfin àgbà ní èyí tó ń ṣojú ẹkùn gúúsù Borno nílé ìgbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ Nàìjíríà, yẹn Ali Ndume, ó ti jẹ́ ẹ̀jẹ́ ní gbogbo ọ̀nà pé òun jẹ́jẹ́ o pé gbogbo ọ̀nà ni òun máa gbà láti tako ààrẹ Muhammadu Buhari pẹ̀lú bó ṣe fẹ́ yá owó ní èyí tí iye rẹ̀ jẹ́ mílíọ̀nù lọ́nà 800 dọ́là, yẹn $800 million. Ó ní gbogbo ọ̀nà ni òun yóò tako Buhari o ní èyí tí kò ní rí owó ìyá bó tilẹ̀ òun ó kéré mọ́. Ààrẹ Buhari ló ti tẹ́ pẹpẹ owó náà síwájú ilé náà o pé lóníwàrà ṣìṣà kí wọ́n buwọ́ lù ú láti fi gbọ́ bùkátà iṣẹ́ àkànṣe ní èyí tó sọ pé ó máa wúlò fún pípèsè àlàáfíà òun ààbò láwùjọ jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Buhari ṣàlàyé pé owó yìí ni yóò jẹ́ yíyá láti ilé ìfowópamọ́ àgbáyé ní èyí tí wọn yóò pín fún àwọn èèyàn tó kù díẹ̀ káàtó fún lórílẹ̀‐èdè Nàìjíríà ní pàtàkì gẹ́gẹ́ bí ohun amáratuni látàrí bó ṣe bí wọn yóò ṣe yọ owó ìrànwọ́ orí epo kúrò láìpẹ́. Ó ní owó yìí yóò jẹ́ kí àwọn aráàlú kò ní jẹ́ kí wọ́n mọ ìnira pé wọ́n yọ owó ìrànwọ́ orí epo yìí àti àwọn ohun mìíràn lọ́lọ́kan òjọ̀kan. Ṣùgbọ́n nígbà tí Ndume tó ń sọ̀rọ̀ ní àná lórí ẹ̀rọ móhùnmáwòrán kan, ó ní owó tí Buhari tó fẹ́ yá yìí ló jẹ́ eléyìí tó lòdì sí òfin o. Ó ní àti pé gbogbo ọ̀nà ni òun yóò gbà láti tako Buhari níwájú ilé ẹjọ́ wípé òun kò ní jẹ́ kí Buhari kó rí owó ìyá o, torí pé gbèsè tó wà ní ọrùn Nàìjíríà kì í ṣe gbèsè kékeré o. Ìwé ìròyìn Daily Trust ló sì ní púpọ̀ ìròyìn yẹn láàárọ̀ òní. Ẹ jẹ́ ká kọjá sí ẹ̀ka àpolówó ọjà wa ká lọ kọ́nà mú tàǹtà.
Gbogbo aláfẹ́wọṣọ yìí ṣó ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ́tí máa rójúlówó Turkey and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìbàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ tó ń ka wákà, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ gbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi-kámi, èmi ni ó rà mú gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́ṣọ̀n tẹ wá nílò jàlábíà, hijab àti àbáyà ló ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run ṣògo Agape Parish, Ọlọ́run ṣògo. Instagram, House of Zion, 5688618. House of Zion, ilé ìtajà àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed, sir, B2C greener pasture abroad. To those who work in the business, it is rocket is at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully process and secure your visa to anywhere in the world. Do you want residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK and Canada within a twinkle of an eye. We offer agencies to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, House of Central Mosque, Sholanke Street, Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 06 578 406. Wasting money. Pay for peace of mind travels and
Ẹ káàbọ̀ padà. Ojú ń tó níròyìn, ìròyìn lójú ń tó ní ìkànnì Ìyámọ̀yé TV and Radio nílùú Abẹ́òkúta. À ń tẹ̀síwájú nínú ìròyìn ojú ń tó. Bó ta kọ́ṣọ́kọ̀ṣọ́kọ́ṣọ́, mo ti tún ta kọ́ṣọ́ padà sínú ìwé ìròyìn The Punch, gẹ́gẹ́ bí a ti rí ìròyìn ilé níbẹ̀ tó sọ pé Sultan ti ìlú Sokoto, ìyẹn Alhaji Muhammed Saad Abubakar, ó ti rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ní gbogbo ọ̀nà ni kí wọ́n ṣàtìlẹ́yìn fún ètò ìṣèjọba tó ń bọ̀ lọ́nà. Bákan náà ló jẹ́ kó di mímọ̀ fún àwọn èèyàn wípé kò sí nǹkan léyìí tí yóò dé ètò ìfilọ́lẹ̀ ètò Tinubu lọ́wọ́ o, ní èyí tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù tí a wà yìí, níbi wọn yóò ṣe máa gbé agbára wọ Tinubu. Ó ní lẹ́yìn kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n ṣùgbà Tinubu, kí wọ́n sì máa gbàdúrà fún un kó lè rí ètò ìṣèjọba tó dáa ṣe. Ó ní kí la tún lè ṣe lẹ́yìn àdúrà? Ó ní kò sí. Ó ní Ọlọ́run la gbọ́dọ̀ ké pè ní èyí tí yóò jẹ́ kí ara kó tù wá nílẹ̀ Nàìjíríà. Abubakar ló sọ eléyìí nígbà tí ó ń ṣe àdúrà pé kí Ọlọ́run kó fún Tinubu ní ètò ìṣèjọba rere ṣe o. Bákan náà ni ó rọ àwọn èèyàn lákòókò tí ó ń fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ baálẹ̀ baálẹ̀, àwọn lọ́balọ́ba, àwọn lóyèlóyè, tó fi mọ́ àwọn aṣáájú ẹ̀sìn, àwọn aṣáájú ìjọ ò, nínú ìpàdé kan tí wọ́n ṣe ní èyí tí Ilé Ìfowópamọ́ Àgbáyé ṣe agbátẹrù ìpàdé ọ̀hún ní àná òde yìí nílùú Àbújá. Jẹ́ kó di mọ̀ pé bá a fẹ́ bá a kọ̀, dandan ni o, nítorí pé ọba kan ní jẹ, bí ọba kan bá kúrò, èmi á jẹ. Ó jẹ́ kó di mọ̀ pé ní wàrà ṣíṣà, kò sí nǹkan tí ó lè fa ìdádúró láti má ṣe jẹ́ kí wọ́n búra fún Tinubu. Ó ní tá a bá wò dáadáa, ọjọ́ rébété díẹ̀ ló kù sákòókò tí a wà yìí ní èyí tí wọn yóò búra fún Tinubu o gẹ́gẹ́ bí ààrẹ tuntun lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní kí la tún lè ṣe lẹ́yìn àdúrà? Ó ní nǹkan tó kù wá kù lórílẹ̀‐èdè Nàìjíríà ni ká ṣàtìlẹ́yìn fún Tinubu. Ó ní ètò ìṣèjọba tuntun mìíràn ó máa bẹ̀rẹ̀ ní ọjọ́ 29 oṣù tá a wà yìí. Ó ní ohun tá a nílò ní àdúrà. Ó ní bákan náà kí a ké pe Ọlọ́run ọba léyìí tí ó ní ohun gbogbo lódùlódù kí ó jẹ́ kí ara kó tù wá. Bákan náà ló jẹ́ kó di mọ̀ wípé ohun tí tó yẹ kí a máa pòǹgbẹ fún báyìí ni bí orílẹ̀-èdè Nàìjíríà bí ó ṣe dúró digbí ní èyí kò ní igun àti bí yóò ṣe máa ní ìlọsíwájú nínú ohun rere gbogbo. Bákan náà ló pàrọwà fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ká gbàgbé ìjà ẹlẹ́yàmẹ̀yà tàbí ìjà ẹlẹ́sìnmẹ̀sìn. Ó ní ká fira wa ṣe òṣùṣù ọwọ̀. Ó ní ká ṣera wa lọ́kàn. Eléyìí nìkan ló lè ràn wá lọ́wọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn The Punch ló sì ní púpọ̀ ìròyìn láàárọ̀ òní. Ojú ń tó níròyìn, ìròyìn lójú ń tó ní ìkànnì Ìyámọ̀yé TV and Radio nílùú Abẹ́òkúta. Mo ti ta kọ́ṣọ́kọ̀ṣọ́kọ́ṣọ́, mo ti wọnú ìwé ìròyìn Nigerian Tribune níbi tí a ti rí ìròyìn eléyìí kà níbẹ̀ o, tó sọ pé ilé ẹjọ́ tó fi èlò Màpó nílé Ìbàdàn tí ṣe olúlu ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe bùgbé Ní wàrà ṣe ṣàbáyé ló ti sún ìgbẹ́jọ́ kan síwájú léyìí tí ọkùnrin kan pè. Ọkùnrin yìí ni wọ́n pe orúkọ rẹ̀ ní David Ọ̀dẹ́níyì, níbi tó ti ń pẹjọ́ tako ìyàwó rẹ̀ tí wọ́n pe orúkọ ìyàwó yìí ní Bọ́lá Ọ̀dẹ́níyì, lórí ẹ̀sùn pé oníwàhálà òun, oníjàgídíjàgan ti ìlú jàgídíjàgan, oníjàmbá ti ìlú jàmbá ni ìyàwó yìí. Ó ní ọjọ́ gbogbo bí ogun ni o. Ó ní gbogbo ìgbà, gbogbo àsìkò ni ó máa ń bóun jà nínú ilé, tí ó sì máa ń yẹ̀yẹ́ òun káàkiri o. Ó ní yàtọ̀ sí èyí, ó ń dún kokò dún kìnìún mọ́ ẹ̀mí òun. Ó ní gbogbo ìgbà ló ń lérí pé òun ni ìyẹn ìyàwó yìí ni òun yóò pa òun o. David ní èyí tí ó tún jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ó fi ẹ̀sùn kan ìyàwó rẹ̀ pé gbogbo ìgbà ni ó máa ń yẹ̀yẹ́ òun láwùjọ. Ó ní kódà tó fi mọ́ wípé nígbà tí òun bá wà níwájú àwọn ọmọ ìjọ tòun tóun ń wàásù gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ó ní àsìkò yìí gangan ni yóò gbé ẹ̀mí èṣù rẹ̀ wọ̀, tó jẹ́ eléṣù ti ìlú èṣù ni òun. Ní gbogbo ìgbà ló máa ń yẹ̀yẹ́ òun. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo ìgbà ni ó máa ń bóun jà, tí ó sì jẹ́ pé ńṣe ló tún máa ya aṣọ mọ́ òun lọ́rùn, tí ó máa lé òun káàkiri àdúgbò. Ó ní àwọn èèyàn ti mọ àwọn mọ́ wàhálà o. Gẹ́gẹ́ bí ó ṣe sọ̀rọ̀, David ó jẹ́ kó dimọ̀ pé Ọlọ́run ló yọ òun, nítorí pé ó ti fi májèlé sínú oúnjẹ fún òun. Ó ní ọpẹ́lọpẹ́ Ọlọ́run ní ètí ó yọ òun. Ó ní lẹ́yìn eléyìí náà ló ṣẹ̀tún lọ gbé ọlọ́pàá tí wọ́n wá fi mú òun lákòókò tí ó ń wà lórí àga ìwàásù níbi tí òun ti ń bá àwọn ọmọ ìjọ òun sọ̀rọ̀. Bákan náà ló jẹ́ kó dímọ̀ pé ọ̀dà ìyàwó yìí, ó ní ńṣe ló máa ń bojú òun jẹ́ káàkiri àdúgbò, ní pàtàkì nígbà tí òun bá wà ní iwájú àwọn èèyàn gangan. Ó ní àfi bí àfiṣe o. Ó ní àkókò gangan ni yóò máa sọ̀rọ̀ tàbùkù òun níwájú àwọn ìjọ, tó sì jẹ́ pé àwọn ọmọ ìjọ òun ńṣe ló máa ń fi ọ̀wọ̀ wo òun gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, tó sì jẹ́ pé ó ṣe ní láàánú pé ńṣe ló máa ń yẹpẹrẹ òun níwájú àwọn ènìyàn tí ó ń pọ̀n òun lé. Ṣùgbọ́n nígbà tí ìyàwó tó máa fèsì ọ̀rọ̀, ó ní onírọ́ ti ìlú irọ́, elékèé ti ìlú èké ní ọ̀rọ̀ tí ọkọ yìí sọ. Ó jẹ́ kó di mọ̀ pé kò ní àwọn ẹ̀rí kankan bó tilẹ̀ wù ó kéré mọ́. Ó ní gbogbo ọ̀nà ni ọkọ òun máa ń wá àṣìṣe òun, ṣùgbọ́n nígbà tí ó ń dájọ́, tí ó máa gbé ìdájọ́ kalẹ̀, ó jẹ́ kó di mọ̀, ìyẹn ó ń dájọ́ SM Akíntáyọ̀, ó ti sún ìgbẹ́jọ́ síwájú wípé tí àwọn méjèèjì tí wọ́n bá ń bọ̀ fún ìgbẹ́jọ́ ní ọjọ́ 22 oṣù tí a wà yìí, ó ní kí oníkálukú wọn wá pẹ̀lú mọ̀lẹ́bí wọn láti mọ bí ìgbẹ́jọ́ náà yóò ti lọ o. Ojú ń tó níròyìn, ìròyìn lójú ń tó ní ìkànnì Al-Iyamoye TV and Radio nílùú Abẹ́òkúta. Ẹ káàbọ̀ padà, a sì ń tẹ̀síwájú lórí ìròyìn ojú ń tó ní ìkànnì Àlìyámòye TV and Radio nílùú Abẹ́òkúta. Ẹ má gbàgbé, ẹ darapọ̀ mọ́ wa bí a ṣe ń sọ fún wa ní gbogbo ìgbà. A wà ní orí ìtàkùn YouTube, Facebook, Instagram, TikTok àti gbogbo àwọn ìkànnì ayélujára káàkiri. Ẹ má gbàgbé, ẹ lè gbé ìpolówó ọjà yín wá, ká fi tiwa ká fi gbé tiyín náà lárugẹ. Ẹ tà níta kọ́ ọmọ ẹranko kó tó tà. Mo títún náà wá mú ìròyìn eléyìí kí Olúwa kó máa ṣàánú wa o. Ohun tí à ń jẹ là ń bá káàkiri, kí Ọlọ́run kó má ṣe jẹ́ ká pàdé ohun tí yóò jẹ́ wa o. Ìròyìn eléyìí ni kò dùn mọ́ni nínú o, níbi a ti kà nínú ìwé ìròyìn pé ọkọ̀ Dangote yẹn, ọkọ̀ àjàgbéjò ni ó tẹ ọlọ́pàá kan pa o ní agbègbè ilé epo kan tó ń pè ní ilé epo Satan tí ó wà ní ojú ọ̀nà márosẹ̀ Abẹ́òkúta sílùú Èkó ní ìpínlẹ̀ Ògùn wa níbí báyìí. Ìròyìn jẹ́ kó di mọ̀ wípé kódà ẹni tó jẹ́ agbẹnusọ fún àjọ tó ń rí sí ètò ààbò lójú pópónà ìjọba àpapọ̀ nílẹ̀ Nàìjíríà, yẹn àjọ Road Safety, agbẹnusọ wọn ìyẹn Florence Okpe, nínú àtẹ̀jáde tó fi síta ní àná, ó jẹ́ kó di mọ̀ pé ó kéré tán, yàtọ̀ sí ọlọ́pàá kan tí ó kú yìí, àwọn èèyàn márùn-ún ni wọ́n tún farapa yánnayànna yánnayànna o Nínú ìjàmbá ọ̀hún ní èyí tí ó ṣẹlẹ̀, ó jẹ́ kó di mọ̀ pé àwọn ọkọ̀ mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà lọ o, níbi tí a ti rí ọkọ̀ àjàgbéjò ti Dangote, ọkọ̀ akóyọyọ, ọkọ̀ bọ́ọ̀sì yẹ́lò kan àti ọkọ̀ amọ̀tàǹkì táwọn ọlọ́pàá ń lò, tó fi mọ́ ọkọ̀ Toyota ẹ̀ra yafọ́ àti àwọn alùpùpù mẹ́ta o. Ó jẹ́ kó di mọ̀ pé gbogbo wọn ni wọ́n bá ìjàmbá náà lọ. Ó jẹ́ kó di mọ̀ pé àwọn èèyàn mẹ́jọ ni wọ́n lùgbàdì ìṣẹ̀lẹ̀ náà, tó fi mọ́ ọkùnrin méje àti obìnrin kan. Ó jẹ́ kó di mọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé látàrí eré àsápajúdé ní èyí tí awakọ̀ àjàgbéjò Dangote yìí tó wà ó. Ó pè, ó rọ àwọn èèyàn wípé kí a rí i pé à ń ṣe jẹ́jẹ́, à ń ṣe pẹ̀lẹ́ lójú pópó, nítorí pé ẹ̀mí ò pé méjì. Ìròyìn náà jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n nítorí àkókò wa, kí Olúwa kó máa ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ohun tí à ń jẹ là ń wá, ká má pàdé ohun tí yóò jẹ wá o. Ẹ jẹ́ kí n lo ìròyìn eléyìí kí n fi káàdì ẹ̀ lóní belenja. Ṣé ìrókò ní sìnkú ọmọ adé fún ìròyìn yìí gẹ́gẹ́ bí a ti kà á nínú ìwé ìròyìn The Punch pé àwọn ọmọ lẹ́yìn Jésù, ìyẹn Christian Association of Nigeria, CAN, ẹkùn ti ìpínlẹ̀ Èkó ní àná òde yìí ni wọ́n ti ṣèdárò lẹ́yìn òjíṣẹ́ Ọlọ́run kan, ìyẹn òjíṣẹ́ Ọlọ́run àgbà Sunday Kofi Mbang, ní èyí tí ó wú tó mí ìmí ìkẹyìn ní ẹni ọdún 85. Ó mí ìmí ìkẹyìn ní àná òde yìí. Ẹni tó jẹ́ alága fún àjọ CAN lẹ́kùn ti ìpínlẹ̀ Èkó, ìyẹn Bíṣọ́ọ̀bù àgbà Stephen Adégbìtẹ́, ó bá àjọ akóròyìnjọ nílẹ̀ Nàìjíríà sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Èkó ní àná. Ó ní níbi tí ó ti ṣàpèjúwe ikú olóògbé náà, tó tún fi ti ìgbà kan jẹ́ ìránṣẹ́ Ọlọ́run àgbà nínú ìjọ elétò lẹ́kùn ti ilẹ̀ Nàìjíríà, tó tún jẹ́ ààrẹ tẹ́lẹ̀ rí fún ẹgbẹ́ ọmọlẹ́yìn Jésù nílẹ̀ Nàìjíríà. Ó ní ikú olóògbé náà ó jẹ́ eléyìí tó bánilẹ́jà fún. Bákan náà lójúwe olóògbé náà gẹ́gẹ́ bí ẹni tó fi ara rẹ̀ jìn fún Ọlọ́run lákòókò tí ó wà lókè ìpẹ́. Bákan náà ló gbàdúrà wípé kí Olúwa kó tẹ́ bàbá yìí, kó tẹ́ sí afẹ́fẹ́ rere. Ó lágbára, kí Olúwa kó tu mọ̀lẹ́bí olóògbé nínú, ẹni tí ó sì máa kú kí ádàgbà kádùgbò. Ojú tó níròyìn, ìròyìn lójú tó ní ìkànnì Al-Iyamoye TV and Radio nílùú Abẹ́òkúta. Ebi báyìí náà ni a ó ti máa fi gígùn fún ti tòní. A dúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ ṣe ń wò wá ní gbogbo ìgbà nígbà gbogbo. Ẹ má gbàgbé pé bẹ́ẹ̀ ṣe ń wò wá tí ẹ̀ ń gbọ́ wa, ẹ máa bá wa pín káàkiri. Bákan náà, à ń rọ̀ wá pé kí ẹ gbé ọjà yín wá ká bá yín polówó ẹ̀. Ẹ tà ní tà kọ́ mọ̀nàkó kó tó tà, kí àwọn alájí kan lè bá àná jà. Ó ní ọ̀ṣẹ̀ wọn lọ́bẹ̀ẹ́ ṣeun gbogbo ẹ̀ tí ẹ bá fẹ́ jẹ́ fún ti àárọ̀ òní alùpùpù lọ́gbọ̀nù pé ẹ ṣe é pọ̀. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ arán ni òun ló ń jẹ́ kẹ́ ẹ máa rí wa wò kérékété nílé. Bákan náà, ajá Riskat, òun ni ọlọ́wọ́ bọ́tìnì. Bákan náà, géwà òun ọ̀gá àgbà wa níbí báyìí, Fisáyọ̀, àwọn ni géwà tí wọ́n sọ pé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Lẹ́ẹ̀kan sí, oníyàn ṣeun, ọlọ́bẹ̀ ṣeun, gbogbo ẹ̀ tí ẹ bá fẹ́ jẹ́ alùlọ́gbọ̀nù pé ẹ ṣe é pọ̀. Pẹ́pẹ́ lowú ṣe nílé arọ́ lágbára Ọlọ́run, àjọpẹ́ fúnra wa. Ọládòkè Adéolú lórúkọ tèmi. Èmi lọ́mọba gúnlóyè bí òyìnbó ogunlẹ̀ ìjọ àgbéṣẹ̀yẹ ọmọ òlọ́ba méjì lóyè. Ẹ máa yáṣẹ́ o.